Ẹ ǹlẹ́ ńlẹ́ alára ọjà re èjì ọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo ọwárangó àga àmọ́ta èdè pátápátá, gbogbo ọlọ́jà 16, gbogbo baálé baálé, gbogbo baálẹ̀ baálẹ̀, gbogbo oníjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kù lóòlù, gbogbo ọmọ káàrọ̀ òjìrè pátápátá ni mo kí pẹ́ kú dédé àkókò yìí. Àkàndá bí onídìí obìnrin kì í jẹ́ kúmólú zẹ́ẹ̀ tún ní pé mo bá jàngbọ̀n wá lórí ìwúyè Olúbàdàn náà mo padà wá fún o. Ṣé bójú bá rí ẹnu awí, ohun tójú bá rí o, ó yẹ kánú òròyìn èyí tí mo rí máa sọ o. Ohun tójú bá rí o, ó yẹ kánú òròyìn èyí tí mo rí máa sọ o. Ìlú Ìbàdàn gbogbo àlọ́ lánàá níbi ìwúyè Olúbàdàn, níbi kíni níbi ìwúyè Olúbàdàn. Ṣé ẹ gbàgbé? Lóòótọ́ bàbá ní ká tó bó ṣe yẹ kó wà, bàbá ní ká sọ bó ṣe yẹ ká sọ, ó yẹ kí n wà níbi ìwúyè ọ̀hún. Ṣùgbọ́n nbi tá a lọ táwọn èèyàn mọ̀ béèrè wípé kílò náà wá lọ, àwa gbọ́dọ̀ lọ bẹ̀ ń bí. Ńgbà tá a ti mọ̀ pé Olúwo ń bọ̀, tá a ti mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ń bọ̀, tá a ti mọ̀ pé wọ́n káwọn ẹrú ikú lẹ́yìn rẹpẹtẹ, àwọn eléyìí wọ́n há ká wọ́n mọ̀ wá lọ lulú rẹ̀ lóòka ká máa sọ pé kílò kílò náà wá lọ, àṣejù tí ẹ̀gán náà ti pọ̀ jù, èwo là yọjú ràn, èwo là yọjú ká sóni ọgbàdélé Olúbàdàn lórí ni. Tá a máa sọ bẹ́ẹ̀, eléyìí ló jẹ́ kí n ṣẹ́ra ró, kí n fi tèmi ṣe tèmi lánàá, ló jẹ́ kí n wá nǹkan mìíràn ṣe, kí n wò pé tó àwọn tí wọ́n lọ wọ́n ò délé wá jábọ̀ fún wa, àti pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ á mọ̀ fọkàn bá lọ asálàwọn èèyàn ń bẹ̀ dáadáa tí wọ́n jábọ̀ fún wa, tí wọ́n kà tí bá ń bẹ̀ ń bẹ̀ lẹ̀ fún wa. Lára tí wọ́n kálẹ̀ fún mi, ojú òṣèwò rẹnu mọ́ dẹ̀ làálẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Olúwo pidán, Olúwo ó pidán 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 pidán. Ṣé àgbàgbé His Imperial Majesty Ọba Gómìnà Sẹ́nẹ́tọ̀ Adéwọ̀lú Ládọjà Arùsà the First náà ni ọgbàdégbọ̀ pàṣẹ tá a ṣèwúyè lánàá, táyé gbọ́tọ̀run mọ̀, tára alẹ́ ránṣẹ́ sí toko, tẹ́rù ẹ̀sẹ̀ kúkú ránṣẹ́ sí tọ̀nà jíjìn, ẹni tí ò lè rìn ní kí wọ́n gbé òun. Ìlú Ìbàdàn gbàlejò nírú nǹkan bẹ́ẹ̀. Ọjọ́ ọkú erin là á pè é, ńlá fi pé oríṣiríṣi ọ̀bẹ níjọ́ ọkú erin, àlùmọ́njèrì ètè lọ́jọ́ ka sàrà, oríṣiríṣi bàtà lọ́jọ́ Jímọ̀ ní mọ́ṣáláṣí, lélẹ̀ tó túmọ̀ sí pé ara ń rí ọrí lóníṣiríṣi lóníranran, káyẹyẹ ó lè dùn náà ló wáyé ń bẹ̀. Ayẹyẹ kan gbọ́dọ̀ ju ti tolúbàdàn lọ, kò gbọ́dọ̀ yẹ èèyàn ju bó ṣe yẹ Olúbàdàn lọ. Lóòótọ́ ńlọ ní òsì ń bẹ̀, àwọn nemesis òní kúnlẹ̀ rẹ̀ ń kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́, àwọn tí ń bọ̀ ní jìjà àgbà, àwọn tí ń bọ̀ ní jìjà ìlú, àwọn tí ń tó tán lẹ̀ Yorùbá kọ gbogbo wọn pátápátá, wọn péjú pésẹ̀ bẹ̀. Àwòràwò ẹlẹ́yà torí sandéènì, àwòràwò àwòkó pàdé ẹ̀gà, aláròyé pàdé alápẹpẹ, wẹ́kú ló ṣe wẹ́kú, àṣírò tẹsẹ̀ bọ́ kọ̀ǹkọ̀sọ̀, wẹ́kú ló ṣe wẹ́kú bíi mẹ́ẹ̀lì Òde Òmù, mẹ́ẹ̀lì kẹfà, mẹ́ẹ̀lì kẹfà ó parí sílé olóyè ẹ̀kẹfà. Wọ́n ríra wọn yọ̀ kíra wọn. Ọ̀ọ́ni ò lè sí ńbẹ̀, bọ́ọ̀ni bá wà ńbẹ̀ ìbá ti dùn mọ́ mi tó, káwo bí wọn ó ṣe ṣe, káwo bí Olúgbò bí yóò ṣe kí Ọ̀ọ̀ni, káwo bí Olúwo yóò ṣe kí Ọ̀ọ̀ni, káwo bí Aláàfin ó ṣe kí Ọ̀ọ̀ni. Ìbá ti dùn tó. Ọdún ọlọ́jọ́ ò jẹ́ kárí sinimá wò, ọdún ọlọ́jọ́ ò jẹ́ kárí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kárí níbi ìwúyè ọ̀hún, níbi ìwúyè, níbi ìjókòó wọn láti àṣẹ́ẹ̀sì pòsíṣàn wọn.
Níbẹ̀, ṣe mọ̀ wípé ó ṣe ọ́ rí àgbébọ̀ tọ́ráwòdì tó feré ge? Ẹ mọ̀ òròmọdé ọmọ àwòdì, ìyá ẹ̀ lọ́ màsá, ìyá rẹ̀ tó sì màsá kì í ṣe páwòdì ó gbé, ṣùgbọ́n mọ́sẹ́ tí àwòdì ṣe ń gbà tó náà wà ní kékeré, báwòdì ṣe fi ọ̀kẹ́ àìmọye ẹgbẹ́ òun só ń jẹjẹ ni ó fi rí ni ó máa pariwo sáwọn ọmọ ẹ̀ kúkúrú kúkú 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 kúkú. Ẹ̀yin ọmọ ẹ̀ sì mọ nǹkan kan gìní tí ń dá bàbá yìí bọ́bá yẹn kì í mọ́lẹ̀, ìfún yín ní fi ń so oúnjẹ o. So láì wá òpó relé olóró, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí Sultan ti Sokoto. Bàbá yìí, as great as he is, as marvelous as he is, as big as he is, he is very very humble. Sultan tilẹ̀ Sokoto, ó wà humble, ó cool. Mi ò rí ibi tí Sultan bó ṣe pọ̀ tó lọ́ba tó ti ń ṣe chọ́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  bíi kábíyèsí tiwa lókè ọ̀hún tí ń fojoojúmọ́ wá sórí social media. Òun gan ti di blogger, òun gan ti di presenter. Kó dìde ọba aládé ó sọ wípé Ilé Ifẹ̀ kọ́ lórírun ọba aládé tó wá láti Ifẹ̀, ọ̀rọ̀ ọjọ́ mi lélẹ́yìn o, ètò míì ni. Ṣùgbọ́n nílùú Ìbàdàn, ẹ já wo a very humble Royal Majesty Ọba Abdulsaad Abubakar, the Sultan of Sokoto. Ẹ já wò wọ́n, àwọn ni wọ́n ń fún pamphlet àbí kíní program, booklet program, àwọn ni wọ́n ń fáwọn èèyàn tó jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Olórí Ọ̀ní ń bẹ ń bẹ, àwọn ló mú program fún tìdùnnú tìdùnnú, tẹ̀ríntẹ̀rín. Ẹ já wo Sultan Sokoto, mọ̀ ń bọ̀.
Olùkọ́ pẹ̀lẹ́, wà máa lówó lọ́wọ́, wà máa kọ́lé mọ́lé, wà máa bímọ lẹ́mọ, wà máa sọ̀wọ́, wà jèrè. Èmi sọ olùkọ́ pẹ̀lẹ́ òwò. Èmi sọ olùkọ́ pẹ̀lẹ́ kí n lówó, mo sọ olùkọ́ pẹ̀lẹ́ kí n lọ́lé, mo sọ olùkọ́ pẹ̀lẹ́ kí n bímọ lẹ́mọ, kí n sọ̀wọ́, kí n jèrè. Ọmọ olùkọ́ àlẹ́ ìlú, ọmọ mo lé tẹ́sẹ̀, mo mú jọba, mo falàlà, mẹ́jọ yé má jẹ, òkèlè ọwọ́ kọ̀ ọ̀wẹ́, òkèlè ọwọ́ kọ̀ ẹ̀gúsí, ọkọ̀ yà jẹ, lálẹ́ ọ̀yọ́, lọ́kọ́ tó kún jà, tó kún yà bọ̀, lájà sẹ́.
Sultan tilẹ̀ Sokoto nu, olórí ọ nínú kábíyèsí Olúwo rèé. Bàbá wa Sọ́ńtò Ògbómọ̀ṣọ́ ni wọ́n wà ń bí, àwọn rèé sọ ilé Ògbómọ̀ṣọ́ nù. Ọlọ́run Aláàfin ló wà lẹ́gbẹ̀ẹ́ Sultan lápá lọ́hùn. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ pẹ̀lú Aláàfin, kálàáfin ó tó jókòó. Eléyìí ni mo bá débi òwe tí mo pa lẹ́ẹ̀kan pé, àbí ọ̀rọ̀ àsámọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé ó ṣe ọ́ rí àwòdì rí àgbébọ̀rí àwòdì ó fèrè gé e. Ṣé ẹ mọ̀ wípé lẹ́nu lọ́lọ́ yìí tálàfin lọ síbi ayẹyẹ ọdún 81 tí bàbá wa Gabriel Ìgbìnẹ̀dọ̀, níbi tán ti lé Aláàfin dìde kó lórí ìjókòó. Aláàfin jókòó sórí ìjókòó, wọ́n tún ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé mo lè jókòó síbẹ̀, ṣé mo lè jókòó síbẹ̀ ṣá? Ẹ jẹ́ á wò, ẹ jẹ́ á wò, ṣé mo lè jókòó síbẹ̀? Ẹ ṣé, mo lè jókòó síbẹ̀ àbí? Ẹ ṣé. So bàbá béèrè kó tó di pé social media ó tún gó àgọ́ igi ògbà náà lẹ́tọ̀ọ́ pé wọ́n lé Aláàfin dìde o. Ṣé mo sáà lè jókòó bí tí mo wà yìí? Ẹ ṣé o, bẹ́ẹ̀ bá pé mo lè jókòó bẹ́ẹ̀ o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Now, àti Sultan àtàláàfin, ọ̀rọ̀ wọn gangan kọ́ ló gbé mi wá, ọ̀rọ̀ Olúwo ni. Olúwo tilẹ̀ wò ó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlú the First. Ẹ mú kalẹ̀ tó wọ, ẹ mú tọmọ, ẹjá wo erémọdé lọ́dọ̀ Olúwo.
Ẹjá wéré mọdé, ẹjá wéré mọdé lọ́dọ̀ Olúwo. God bless you.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀, tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé. Ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀, tí ń talẹ̀, tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Acview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Olúwo rèé. Now, ẹ̀yin náà gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire bí ńgbà tí àgbàlagbà bá ń ṣòro bí èwe, Olúwo ń ṣe ṣóò, Olúwo ń dán. Repeat ẹ̀. Olúwo ń ṣe show láì ṣe beauty pageant. Odidi ọba, odidi ọba aládé, àwa ń dìde dúró, àwa dẹ́ngẹ́po nírú òde bẹ́ẹ̀. Ó lágbára díẹ̀. Kọ́lọ̀ ó ṣàánú wa. Kéèyàn sákàntì ẹ̀ mọ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, kéèyàn mọ́ sọ̀rọ̀ ni, kéèyàn mọ́ sọ̀rọ̀. Ìbí èèyàn bá sọ̀rọ̀, èèyàn ó pè wọ́n lọ́mọ ìjẹbẹ̀rí tí wàá bí àyà. Èèyàn ó pojú ọ̀rọ̀ lárí ni wọ́n ti sọ mẹ́lọ́lá níyọnu. Ṣùgbọ́n kékeré là á sọ ní làwọn sọ dà kó tó di pé wọ́n mọ̀ pé àlòkọ ẹ̀já máa lọ. Wọ́n ní kinní kan kì í báni lágbà, kékeré ayé ẹni ní ti báni lọ. Ẹ̀yin ẹsẹ̀ láti mọ ọmọ tí yọ sẹ̀ mí. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó tètè pe àwọn tí wọ́n pera wọn ní Ọba aládé, àwọn tó ń pera wọn lórí ìran Yorùbá. Ẹ̀hẹ́n, mo sọ, mo ní Olúwo pẹ̀lú àwọn èèyàn wọn, wọ́n pàdé ńbẹ̀. Òun àti Sultan Sokoto rèé. Ntí ọmọ bá Sultan sọ ni pé ṣe rí páńṣẹ́ wa dáadáa. Òun àti bàbá Olúgbò rèé tí wọ́n jọ ń tún tàn lẹ̀ Yorùbá kọ. Ẹ̀ Ilé-Ifẹ̀ kọ́ lórí irun, àwa la kọ́kọ́ tẹ́lẹ̀ Ifẹ̀ dó. Ọgọ̀ ní Ògbò Ògbò mẹ́kùn ńgbàdógójì èrò wájà. Ẹ̀ sì ń lè fẹ̀ mọ́, ẹ̀ sì ń lè fẹ̀ mọ́ nù àti kí ìrántí yín kù nífẹ̀ẹ́. Olúwo tó ló ń tan mọ́fẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ifẹ̀ ló ń ti wá. Tó bá tásìkò, tó bá dójú sísun fùrọ́là, Àkàndá, ẹ̀kọ́ àmẹ́tíbà, ẹ̀kọ́ àmójúbà. O ti kó owó Làwí o, kì í so tí ló o fẹ́ wí o. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ like, ẹ follow page mi lórí Facebook. N ò fẹ́ sọ̀rọ̀ jù ní o. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjù àṣẹ o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Àwíkòkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòkò TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òní kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun dé wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà, correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún wò ní ẹgbàá bẹ́ẹ̀.